Déédéé wòye o, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àti gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí nílé lóko àti káàkiri orílẹ̀-èdè àgbáyé. Orúkọ èmi tẹ̀ ń wò yìí ni Olúbánkẹ́ Olútósìn Ìdòwú. Èyí ni ìtàkùn ayélujára mi ti YouTube tí à ń pè ní Adéoyè Ọ̀ṣíníbí Playhouse. Àdàpè rẹ̀ ní Adeop. Lórí ìtàkùn ayélujára mi yìí, ẹ ó máa ní àǹfààní láti kọ́ ẹ̀kọ́ oríṣiríṣi lédè Yorùbá, ọ̀kan òjọ̀kan ètò akọ́nilẹ́kọ̀ọ́ oríṣiríṣi bí a ṣe máa kọ́ra wa ní èdè Yorùbá, bíi álífábẹ́ẹ̀tì ní èdè Yorùbá, òǹkà ní èdè Yorùbá, ìmọ̀ ìṣirò lédè Yorùbá, àyọkà, ìtàn, òwe, àlọ́, lítírésọ̀ ní èdè Yorùbá. Pabambarì rẹ̀, ẹ ó máa wo sinimá akọ́nilọ́gbọ́n ní oríṣiríṣi. Láti lè máa jàǹfààní àwọn ètò wọ̀nyí, ẹ tẹ bọ́tìnì pupa ní tí a mọ̀ sí subscribe láti darapọ̀ mọ́ Adéoyè Ọ̀ṣíníbí Playhouse, níbi tí ẹ ti máa jẹ̀gbádùn àwọn ètò wa lọ́kan òjọ̀kan bá bá ṣe ń nà wọ́n sórí afẹ́fẹ́. Ẹ ṣé púpọ̀.